Àwọn iléèwé káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n péjọ pọ̀ láti ṣàjọyọ̀ ayẹyẹ Ọjọ́ Àwọn Ọmọ Kékeré tí àkòrí rẹ̀ jẹ́ Ìmúgbòòrò Kí Ara Ọmọdé Yá Gágá Látàrí Ìpèsè Ẹ̀kọ́ Tó Péye àti Ìdánilẹ́kọ̀ọ́ Ìfikún Ìmọ̀. Igbákejì Gómìnà Onímọ̀-ẹ̀rọ Noimot Salako-Oyedele tó ṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ lórí pàtàkì kíkọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tó péye, ó sì ṣe ní ìfìdímúlẹ̀ pé ìjọba ṣetán láti rí pé ìgbé ayé tó dán mọ́rán ni àwọn ọmọ ìpínlẹ̀ yìí ń gbé. Àrà ọ̀tọ̀ ni yíyan bí ológun náà jẹ́ níbi tí àwọn iléèwé káàkiri ìpínlẹ̀ Ògùn ti figagbága láti mọ iléèwé tó tayọ jùlọ. Iléèwé tó gbé igbá orókè fi ìdùnnú rẹ̀ hàn fún ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ yìí. Ijó àti orin ìbílẹ̀ jẹ́ ara ohun tó mú ayẹyẹ náà perinrin. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.